Ìjọba àpapọ̀ ti sọ pé òun kò ní sanwó kankan láti gba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 280 tí àwọn agbébọn jí gbé ní ilé ẹ̀kọ́ wọn nípínlẹ̀ Kaduna. Ilé ẹ̀kọ́ Government Secondary School àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ LEA Primary School tó wà ní Kuriga, Kaduna ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìjọba ní.
Government is not taking any excuses. The president has directed that security agencies must, as a matter of urgency, ensure that these children and all those who have been kidnapped are brought back in safety, and also in the process to ensure that not a dime is paid for ransom. So it's important to underscore that no dime, government is not paying anybody any dime, and the government is optimistic that these children and other people that are abducted will be brought back to their families in safety.
Ìjọba ilẹ̀ Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè míì ti dìde ìrànlọ́wọ́ láti dọ́là àwọn ọmọ náà. Òun sì ń gbé àwọn ìrànlọ́wọ́ náà yẹ̀wò láti mọ̀ bóyá òun yóò tẹ́wọ́ gbà á. Mínísítà ètò ìròyìn Mohammed Idris ló sọ ọ̀rọ̀ náà fún àwọn akọ̀ròyìn jáde nílé ìjọba tó wà nílùú Àbújá. Ó ní ààrẹ kò faramọ́ sísan owó ìtúsílẹ̀ rárá, ó sì ti pàṣẹ pé ẹnikẹ́ni nínú ìjọba kò gbọdọ̀ sanwó ìtúsílẹ̀ kankan fún èyíkéyìí nínú àwọn ọ̀daràn náà. Idris fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ètò ààbò ń ṣiṣẹ́ kárakára láti rí i pé wọ́n dọ́là àwọn akẹ́kọ̀ọ́ náà àti pé òun gbàgbọ́ pé ayọ̀ àti àlàáfíà làwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún yóò padà wálé. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn bí nǹkan bíi wákàtí 24 tí olùkọ́ ẹ̀sìn Islam Sheikh Ahmed Gumi jọ̀wọ́ ara rẹ̀ láti lọ dúnàdúrà pẹ̀lú àwọn ajínigbé náà lọ́nà gba ìtúsílẹ̀ àwọn ọmọ ọ̀hún. Gumi sọ pé kí ìjọba fún òun láǹfààní láti lọ bá àwọn ajínigbé náà sọ̀rọ̀ kí ìpadàwálé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lè yá kánkán. Ó kìlọ̀ pé ìjọba kò gbọdọ̀ ṣe àṣìṣe tí ìjọba Muhammadu Buhari ṣe lẹ́yìn tó kọ̀ láti dúnàdúrà pẹ̀lú àwọn agbẹ̀sùnmọ̀mí. Ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024 yìí ni àwọn agbébọn náà ṣàdédé yabo ìlú Kuriga ní ìjọba ìbílẹ̀ Chikun níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn gbé lọ ní ilé ẹ̀kọ́ méjèèjì. Àwọn olùgbé agbègbè náà sọ fún àwọn akọ̀ròyìn pé ẹnu lọ́ọ́lọ́ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tó wà níbẹ̀ lọ síbi tí àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ wà lọ́nà àti dáàbòbò lọ́wọ́ irúfẹ́ ìjínigbé báyìí. Ṣáájú ìṣẹ̀lẹ̀ Kaduna yìí ni àwọn agbébọn kan ti kọ́kọ́ lọ jí àwọn ogúnléndé tó lé 200 gbé ní ìpínlẹ̀ Borno lásìkò tí wọ́n lọ wá igi ìdáná nínú igbó.